A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Lẹ́yìn tí a ti ṣèbà Elédùmarè, ọba arínúròde, olùmọ̀ràn ọkàn, ọba tí ó dáyé tí ó sì ń dá gbogbo tí ń bẹ nínú ayé. A sì bá àwọn àgbààgbà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tọ́ba Elédùmarè tó kólé ayé lé lọ́wọ́. Ẹ jẹ́ ojú wa ṣe o. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lé wa pẹ̀lú àwọn ètò eléyìí tí à ń mú wá lórí ìkànnì yìí. Ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn, mo ṣe prógrámù kan nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ àti awuyewuye tó ní ṣe pẹ̀lú imam àgbà fúnlùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tó fi mọ́ ẹgbẹ́ Rábítà lórílẹ̀‐èdè Nàìjíríà ní South West. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, mo sọ lórí prógrámù yẹn wípé ní ìsìn tí kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti mú orúkọ ẹlòmíín lọ fún ẹgbẹ́ Rábítà gẹ́gẹ́ bí ìmáàmù tuntun tí ọba fọwọ́ sí, tí ọba láti ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn Imam Habibullah Ayílára, tí wọ́n sì pírísẹ̀ǹtì ẹ̀ fún ẹgbẹ́ Rábítà ní ọjọ́ yẹn. Fídíò yẹn bẹ̀rẹ̀ sí káàkiri. Mo wá ṣe prógrámù kan lórí rẹ̀ wípé ókè, ní ìsìn tí kábíyèsí ti mú orúkọ ẹlòmíín lọ fún Rábítà, tí Rábítà sì ti kéde ìmáàmù tuntun fún ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ìmáàmù táwọn mọ̀ tí ọba fọwọ́ sí, gẹ́gẹ́ bí àṣà àti ìṣèlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé ọba ló máa ń yan ìmáàmù fún ìlú Ògbómọ̀ṣọ́. Ìbéèrè tí mo wá béèrè nínú prógrámù mi yẹn ni wípé táwa ni yóò kí ìrun jímọ̀, ta ni ó máa kírun jímọ̀ báyìí, tó sì jẹ́ wípé jímọ̀ tó jẹ́ ti mọ́sálásí ńlá, mọ́sálásí ńlá kan ṣoṣo iná ló jẹ́ mọ́sálásí ńlá tó jẹ́ ti ìlú, ìyẹn Ògbómọ̀ṣọ́ Central Mosque, mọ́sálásí kan ni. Táwa ni ó máa kírun jímọ̀ bẹ́ẹ̀? Ṣé ìmáàmù tẹ́lẹ̀ tí aráàlú mọ̀, ìyẹn Imam Yunus Toliat Ayílára, ṣe ni ó máa kírun bẹ́ẹ̀ ni, àbí ìmáàmù tí ọba ṣẹ̀ṣẹ̀ mú lọ fún àwọn ẹgbẹ́ Rábítà, ìyẹn Imam Habibullah Ayílára? Ṣé tí Imam Habibullah Ayílára tó bá ní à òun lòún kírun, òun lòún mọ̀ kírun jímọ̀, torí pé òun ni ìmáàmù tó bá fà kalẹ̀, tí ìmáàmù Ayílára, ìyẹn Yunus Toliat, tóun náà sọ wípé rárá, èmi ni ìmáàmù tìlú mọ̀, èmi ní màá kírun. Mo ní ṣé kò ní fa wàhálà, ṣé kò ní fàjàngbọ̀n, ṣé kò ní da omi àlàáfíà lúrú, àbí kí ni eléyìí fẹ́ túmọ̀ sí nílùú Ògbómọ̀ṣọ́? Mo béèrè nínú program tí mo ṣe gbẹ̀yìn, tí mo sì ní kẹ́yìn èèyàn, ẹ̀yin lólùfẹ́ wa lórí ìkànnì yìí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, tí ẹ láǹfààní láti rí fídíò yẹn, tí mo ní kẹ́ ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí rẹ̀. Oríṣiríṣi messages òun la ti gbà gẹ́gẹ́ bí ìwòye àti èrò àwọn èèyàn tí wọ́n ti fi ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ kí n mú díẹ̀ wá fún yín kí n tó wá mú fídíò kan wá fún yín tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Màá mú fídíò yẹn wá fún yín, tíntín ni mo mú wá fún yín bẹ̀rẹ̀ yẹn, màá mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún yín tá a jọ gbọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí messages táwọn èèyàn fi ṣọwọ́ sí wa, gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiwọn, Mr. Bilewumi Muhyiddin, àwọn ní if the real Imam of Ògbómọ̀ṣọ́ does not come to where Sheikh Tolia is, that doesn't demean his reputation as from now on. Okay. Ọlálékan Junior, àwọn ní we are waiting for the 419 lèmọ́mù o. Táwa ní 419 lèmọ́mù àti mọ̀. Abdulrahman Abdulrahim Adeleke, àwọn ní he no need to go to Central Mosque. He is already recognized by some great sons and daughters of Ogbomoso land. Okay. Adébáyọ̀ Ṣẹ̀san, wọ́n ní don't be in hasty, I beg, he who laugh last laugh best. Okay.
Abidin Abiodun, àwọn ní they born him baba, if they born him baba well, let him come to Central Mosque. Okay. Òjó Ọláìdé, àwọn ní please help me tell them to come Ògbómọ̀ṣọ́ Mosque, Central Mosque, tí wọ́n bá pè wọ́n, tí wọ́n bá tó bá jẹ́ pé ọmọ ọkọ ni wọ́n. Okay. Ayọ̀lá Saheed, àwọn ní nevertheless, kò lè happen láéláé. Okay. Adébísí Ayọ̀, àwọn ní ẹ máa sunkún kiri, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ táwa mọ̀ nìyẹn, bó wù yín ẹ tètè ṣe àtúnṣe kó tó pẹ́. Imam Habibullah ní Imam Ògbómọ̀ṣọ́ tí ọba yàn, ẹ gba kóòtù lọ gẹ́gẹ́ bí ìṣe yín. Ok. Moruf Kafayat, àwọn ní gbogbo ẹ̀yin tí tẹ̀ ń bẹ lẹ́yìn òdodo, àwọn ọmọ tiyín yóò ga nínú ayé. Bí alábòsí ṣe pọ̀ tó, àti àwa àti Imam Ògbómọ̀ṣọ́, àwa la ó borí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Marufat Kafaya nìyẹn, Maruf Kafaya. Mr Kehinde Hasan, àwọn ní àbí o, let's check, maybe Dedewure Mudiru will come to Ògbómọ̀ṣọ́ and raise his hand up inside Ògbómọ̀ṣọ́ Central Mosque. Okay. Kafaya Ganiyu, àwọn ní it is not possible, ẹ má bú mọ́, kì í ṣe ẹ̀bi rẹ̀, kò ní pẹ́ tí ó fi máa sú. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye tí àwọn èèyàn fi ń sọwọ́ sí wa, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Gẹ́gẹ́ bí ìwòye àti àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń jáde, ni wọ́n ti ń ṣe fídíò, ni wọ́n ti ń sọ̀rọ̀ ní orí social media lórí ọ̀rọ̀ l'Ògbómọ̀ṣọ́ tó ní ṣe pẹ̀lú ìmáàmù yìí. Báwọn kan ṣe ń sọ wípé Imam Toliat Yunus Ayílára pé ni àwọn mọ̀ gẹ́gẹ́ bí ìmáàmù àgbà fún l'Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ làwọn kan sọ wípé Imam Habibullah Ayílára tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọba Àfọlábí Ghandi Ọláoyè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù, pé ní àwọn mà ní ìmáàmù Ògbómọ̀ṣọ́. Oníkálukú wa ń sọ tiẹ̀, ṣùgbọ́n mo rí fídíò kan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́, tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò, kí ẹ sì jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí rẹ̀. Ọ̀pọ̀, ṣùgbọ́n yóò dá ká jọ gbọ́ tán. Tá a bá wá gbọ́ yẹn tán, kẹ́ ẹ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín, kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ti mọ̀ wípé lórí ìkànnì yìí, àwa ò láàyò àlọ́ta àlọ́rẹ̀ẹ́, a kì í sì fi ètò wa ṣègbè. Ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, òun náà la mọ́ máa ń wá fún yín láti jẹ́ pé kí ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. A sì máa ń fi àyè sílẹ̀ fẹ́yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí láti jẹ́ pé kí ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí àwọn ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ tá a bá mú wá fún yín. Bó ṣe jẹ́ wípé a nígbàgbọ́ pé èrò kì í papọ̀, ìwòye kì í papọ̀ lórí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ láwùjọ. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà la fi máa ń wo ọ̀rọ̀. Ọ̀tọ̀ lójú tí máa ń kọ́ sí ni. Ojú tó bá kọ sẹ́yìn, ó lè yàtọ̀ sí tẹlòmíì. Èyí tó bá kọ sí tẹlòmíì, ó lè yàtọ̀ sí tèmi. Bàbá Elédùmarè bó ṣe dálé ayé nìyẹn. Ẹ wá jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká dé ilé ẹ̀kọ́ Basam College Advanced Study kí a jọ gbọ́ ohun tí wọ́n ní fún wa ká tó tẹ̀síwájú. Ẹ má tí ì lọ o, a sì wà lórí ètò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Are you ready to score high in your JAMB exams and secure admission into your dream university? It's your time. Don't miss this golden opportunity as Basam College of Advanced Educational Study presents a 7-month intensive JAMB coaching program. We have experienced tutors, conducive environment for learning, and our proven track record will help you aim higher and score big. Accommodation is available for long distance students. Our people in Akure, Ilaramokin, Ero, Isharun, Ipogun, Igbaraoke, Ibulesoro and its environ. Grab this opportunity now. Get ready for a 7-month intensive JAMB coaching program that sets you up for excellence. It is flexible for everyone, featuring morning and evening classes. The 7-month intensive JAMB coaching program is scheduled to start on October 2025. You can join us today at number 38 Ajegunle Street, right beside Freddie K, Ilaramokin, Ondo State. You can also call or WhatsApp this number 0703 671 0638, 0703 671 0638. Success starts with the right preparation, and your journey begins here. Basam College, raising champions for tomorrow.
Ní orí ọ̀rọ̀ tó ń lọ, mo kí Kábíyèsí Ọba Ghandi lórí stand wọn tí wọ́n dóye lórí. Èmi náà dẹ̀ bára mi dúpẹ́ torí pé látijọ́ tí mo ti ń tẹ̀lé wọn àbí tí mo ti ń gbà fún wọn, mi ní full up of mind rí, mi rí ìjákulẹ̀ lọ́dọ̀ wọn rí láàrin ìṣẹ́jú kan, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tá a dúró sórí òdodo, ẹlòmíì ní kábíyèsí ṣé rán yín níṣẹ́ tẹ̀ ń ṣe yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń fura allegation kan wá, kábíyèsí lọ́rùn ò rí ẹ nǹkan nǹkan gbogbo tẹ̀ ń ṣe yẹn, kábíyèsí kò mọ̀ sí. Mo ní mọ̀ tanra yín, torí pé àwa mọ orú ọba tá a gbà fún, torí pé àmọ́ pé ọba olódodo ni, ẹni tó dẹ̀ já sí pé ó wá ìṣó onílàákàyè ju any other people mi lọ. So lórí awuye tó wà ní Rábítà lọ́wọ́ pẹ̀lú ìgbésẹ̀ tí Sheikh wa Habibullah, tí wọ́n jẹ́ Mudir Markaz, tí wọ́n dẹ̀ tún jẹ́ ìkan àwọn kan gbòógì ní Markaz, tí wọ́n gbé jáde lẹ́yìn mẹ́ta yìí táwọn èèyàn ń jẹ tó ń sunkún lórí, a rí i pé wọ́n tún padà, àwọn tí tó jẹ́ àwọn èèyàn wa kọ̀ọ̀kan mú lẹ́tà kan jáde. So lẹ́tà yẹn wá jẹ́ pé lẹ́tà nípa wípé kábíyèsí ti sọ wípé àwọn ò pààrọ̀ ìmáàmù Tọ́lé àti o, òun náà ló ṣì wà lórí ìmáàmù o. A rí Àmọ̀tẹ́kùn ó post ẹ̀, even a rí lórí péjì Ṣèyí Ọmọ Ògbómọ̀ṣọ́. Ohun tó kà wá ń dùn mí lórí gbogbo àwọn tí wọ́n circulate àwọn fake news kiri ni wípé àkọ́kọ́ tí Àmọ̀tẹ́kùn Oòduà, ẹ rí i pé ibi ò tí ì mọ̀ pé yóò padà mọ disseminate fake news jáde, léyìí tó já sí pé àwọn tó jó làákàyè bí, but ẹlòmíì ọpọlọ ẹ̀ sùn, àwọn tó jó làákàyè láàrin gbogbo àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó yẹ pé wọ́n lọ check page reverend pé ṣé lóòótọ́ ni reverend post such message jáde. Wọ́n rí i pé irọ́ ni. Ẹ̀ẹ̀kejì, tí lẹ́tà kan bá fẹ́ jáde láti ààfin tó yẹ pé from kábíyèsí ni, á jáde with letter headed ni. So headed tí àwọn tó lóye náà sábà máa ń wòye bẹ́ẹ̀. So wọn kà lè kọ lẹ́tà kan àbí kan draft ẹ̀ kan pé wọ́n wà post ẹ̀ sí láéláé, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ kọ́ síbẹ̀ lánàá, mo ní Àmọ̀tẹ́kùn Oòduà tó bá ti gba gúdà ẹ̀ sórí àbí tó bá ti lè mu ọtí ẹ̀, oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń ṣe. So eléyìí tí wọ́n ń ṣe yìí ní yóò jẹ́ kí ọkálùkù náà mọ́rú déédéé irọ́ tí àwọn pípì máa ń pa, wọ́n ṣe máa ń fabricate, wọ́n ṣe máa ń yí nǹkan mọ́ àwọn èèyàn lẹ́sẹ̀ oríṣiríṣi, ní yóò jẹ́ kí ọkálùkù lè understand pé àṣà àwọn pípì àṣẹ wọ́n ṣe rí rè. So bí wọ́n dẹ̀ ṣe rí yẹn, ó ní gbogbo wa pátápátá la gbọ́dọ̀ mọ try láti mọ orú èèyàn tí wọ́n ń ṣe, torí pé nínú kéèyàn ò mú irọ́ kó sọ ọ́ di òótọ́ àbí kó mú irọ́ láàyè, kẹ́ni tí wọ́n àwọn tí wọ́n ń rọ́mọ yẹn gan kán tó máa wò pé ṣèmi nàbí mi kọ́, iṣẹ́ àwọn tá à ń sọ yẹn ni. So kéèyàn ò dáadáa rọ́pa mọ́ yẹn lórí tí ò ṣẹlẹ̀, iṣẹ́ àwọn tá à ń sọ yẹn ni. Kéèyàn ò mọ̀ disguise èèyàn burúkú ni o, kó fẹ́ mọ ṣe bí èèyàn rí, iṣẹ́ àwọn tá à ń sọ yẹn ni. So gbogbo ẹ̀ làwọn dẹ̀ ti láti fi katakata láti fi bone láti jọ yìí, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, nítorí pé àwọn orí díẹ̀díẹ̀ tí wọ́n ń rí gbà lọ́dọ̀ àwọn èèyàn, àbí ká sọ pé díẹ̀díẹ̀ tọ́lọ́run jogún fún wọn náà, fi wò pé ẹ ní tó bá ṣe ilẹ̀ ló ń gbé, á mọ̀ fi ọlá tọ́lọ́run ṣe fún, á mọ̀ fi jẹ́ á mọ̀ fi dẹ̀ ọ̀rọ̀ máwọn èèyàn lójú. So ìyẹn ò dẹ̀ ní mínì pẹ̀lú ohun tó ṣẹlẹ̀. But n tó wọ́n dùn bẹ́ẹ̀ ni pé àtúwọ́n àwọn fake bloggers mìíràn táwọn náà rí post information burúkú yẹn sórí page tiwọn. Ṣe tẹ́mi ká lè sọ níbi tọ̀rọ̀ tiwọn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ fake bloggers yìí ni wọ́n ní contact reverend lọ́wọ́, wọ́n dẹ̀ ni wọ́n ní contact reverend lọ́wọ́ wo ni wọ́n dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan tó pé wọ́n lè fi connect wọn reverend, àbí wọ́n ní page wọn náà lọ́wọ́, wọn rí lórí page wọn, àwọn náà dẹ̀ post ẹ̀. So táà bá dẹ̀ sọ wípé gbogbo táà bá fẹ́ ṣe, àwọn make verification first. Irú ẹni tó ṣe bẹ́ẹ̀, irú ẹni tó kọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde, ó yẹ kí wọ́n gbé, kí wọ́n kàn lu àtàrí ẹ̀ ń kónkó lórí, torí pé mọ̀ pé kábíyèsí wọn ní disappoint Rábítà, wọn dẹ̀ ní disappoint ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, wọn ní disappoint anybody tó nífẹ̀ẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ tí ó fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ tú. So wọn ní sọ̀rọ̀ kan láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Èyí tí wọ́n sọ gbogbo ayé wọn kálukú lórí lẹ́tà tí wọ́n send sí Rábítà, wọ́n kà jáde sí alétí, àwọn èèyàn dẹ̀ tún rí post ẹ̀, tó túmọ̀ sí pé kì í ṣe pé wọ́n mú nǹkan ẹnìkan kà jókòó síbi kan, wọ́n mú nǹkan lọ́gbọ́n orí. But kò dùn wá torí pé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe kalẹ̀ ó ti show Irú èèyàn tí wọ́n jẹ́ àti level IQ wọn àti bí standard wọn bó ṣe rí fáráyé, ó ti show rẹ̀. So ìtawọ́ kà wọ́n rọgbọ àwa tí a jẹ́ olólùfẹ́ Ọlọ́run lára kábíyèsí àti lára Imam Habibullah, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. So tuntun tí wọ́n yàn fún, tí wọ́n showcase fún Rábítà pé ẹni tí ó máa jẹ́ aṣojú mi, because kò yẹ lómi láti ilẹ̀ onílẹ́tà ti jáde sí tọ̀lítọ̀lí tó ti, because ìgbà tọ́rọ̀ ti wà ní ẹjọ́, òun gan ò lẹ́tọ̀ọ́ láti sọ pé òun fẹ́ mọ pé rẹ̀ ní nǹkan kan, because ó ní àwọn nǹkan kan tí ó bind ọ̀rọ̀ yẹn. Láti ilẹ̀ dẹ̀ ní kábíyèsí dẹ̀ ti sọ fún pé o ò lè máa sojú mi mọ́ o, bẹ́ẹ̀ tí ó sì máa sojú tèmi lÓgbómọ̀ṣọ́ yóò, if anything bá fẹ́ jáde from the government, ẹni tí ó máa sojú mi láì ní gbogbo Ògbómọ̀ṣọ́, ó wà ń bẹ̀ mí sí lé, òun náà ni Imam Habibullah. So ìyẹn ò dẹ̀ yẹ kó máa fa awuyewuye. Tó bá sọ pé kò kì í ṣe mọ́ nìsín pé ní báyìí ló ń ṣe, mi rò pé yẹ kí gbogbo wa ká sọ pé a fẹ́ máa tìtorí ẹ̀, a fẹ́ máa jà, àbá fẹ́ máa pariwo, àbá fẹ́ máa dá wàhálà lẹ̀. So ẹni tó bá kàjọ onílàákàyè nínú àwọn èèyàn, ó ní ìrònú tiẹ̀, ó ní yóò jìnnà, kò já sí pé ìrònú tiẹ̀ máa kúrú. So lórí ti àbọ̀ court, wọ́n ti ń ṣe cross examination lọ́wọ́ ní ẹ̀yẹ ká tí lè fẹ́ sọ pé ká sọ a lot of things níbẹ̀ nígbà tí wọ́n bá darí court dé lónìí nísìn. So á fún wa ní ẹ̀kíkún èyí tó pọ̀ dáadáa, so that àwọn pípé ò ní lè délé láti tún lè mọ́ pa irọ́ tí ò ṣe káàkiri. Ṣùgbọ́n àzàtàná àwọn tí wọ́n jẹ́ onímọ̀ oní ìdúró wọn, wọ́n sì ń da question bò wọ́n lóríṣiríṣi, lóyà sí pé ibi tí wọ́n ti lulẹ̀ wọ́n mọ̀nú ara wọn. Ṣùgbọ́n àwò tí ìfẹ́ bá wọn tó wẹ̀ bọ́ta, ó dìgbà tí wọ́n bá parí sitting ní court lónìí láti mọ̀ pé níbo gẹ̀rẹ́ lọ lórí Ògbómọ̀ṣọ́. Èyí táwọn lè dá wa lójú wípé kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, kábíyèsí Ọba Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ the third, àwọn náà ni wọ́n borí gbogbo àwọn ọ̀tá wọn. So gbogbo àwọn tí ó bá bá wọn ṣe ọ̀tá, ẹ máa múra ojú tì yín kalẹ̀. Ẹ̀kejì, mo rántí mo rí post kan lórí péjì Kàbíkàbí tó ń sọ pé peace ló ń dúró fún, kọ́mọ́dé pé àwọn ará bí wọ́n fẹ́ máa lọ àwọn síra wọn láti máa fi jágun ara wọn lógun. Wọ́n ti rí pé ní táwọn dálẹ̀ agbára, ipá agbára wọn ò fẹ́ ká mọ́. Ẹni tó mọ̀ pé peace ló ń dúró fún, tó yẹ pé láti jọ́ tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, wọ́n gbọ́ pọ̀rọ̀ wà nǹkan tí kò sinmi, yóò mi lè bú, yóò mi lè bú, yóò mi lè bú, àìmọye fídíò tó tún fi ṣe fún kábíyèsí lẹ́yìn mẹ́ta yìí náà. So lóríṣiríṣi ṣe ń tó à ń peace nìyẹn. So wọ́n ti wá rí pé agbára wọn ò ní fẹ́ ká tó wà nílẹ̀ yìí mọ́, torí pé if anything tó bá sọ pé òun fẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́, wọ́n ti mọ àwọn tí wọ́n gbé ńlẹ̀ tó yẹ pé wọ́n ò ní rí wọn mọ́ láíláí for life. Wọ́n ti mọ àwọn tí wọ́n bù so, wọ́n ti mọ àwọn tí wọ́n hold responsible. Ẹni tí ó bá ń gbìyànjú láti wá peace kò ní mọ́ blackmail àbí kó mọ́ lẹ́ni tí ò ṣe mọ́ ẹni tó jẹ́ number one Ògbómọ̀ṣọ́. So ìsìn kọ́ ló mọ̀ sọ pé òun wá peace, torí wọ́n gan sef gan wọ́n pé wọ́n gan òkúlẹ̀ sí lábẹ́ òkúta ò sí Nàìjíríà lásìkò táwa yìí. Ká ní pé o bá wà ní, ká ní Benin kọ́ ló bá wà ní, o ti mọ ọdún tó lè ṣẹlẹ̀ sí ọ tí ọ̀rọ̀ ìbá padà wò tán. Torí pé àwa tí à ń defend, tá à ń sọ pé ẹ gbọ́dọ̀ lẹ́kúta mọ́ ṣàn, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ burúkú sí wọn, ẹ gbọ́dọ̀ rí àpèrè ẹ̀fín. So àwa ń try láti defend the throne tí a ní l'Ógbómọ̀ṣọ́ ni, ṣùgbọ́n yìí ń lẹ òkúta wọn láti lè wọn fi dá wàhálà kalẹ̀ ni. Kò sọ̀rọ̀ peace yẹn kan náà ọ̀rọ̀ tí yín. So mo sọ pé gbogbo yejú ẹ̀yin tẹ́ jókòó sí ìdàbò sí pátá lẹ́ padà jẹ pankẹ́rẹ́ yín lẹ́ẹ̀kọ̀kan. Béèyàn bá náà yín tí kábíyèsí bá ṣáfù fún yín, ọba tí kì í dúró lórí àbòsí yóò padà nà yín lórí, yóò padà nà yín pankẹ́rẹ́. So lẹ gbọ́dọ̀ fi ṣe kí ni o, lẹ gbọ́dọ̀ fi lo làákàyè, lẹ gbọ́dọ̀ fi wise, lẹ gbọ́dọ̀ fi mọ tẹ́ bá ń ṣe. Láti ilẹ̀ ní kábíyèsí sọ pé àwọn ò fẹ́ wàhálà ẹ̀sìn, àwọn mọ̀ pé ìjà ẹ̀sìn lẹ fẹ́ dá sílẹ̀, àwọn mọ̀ pé ẹ fẹ́ try láti turn, ẹ fẹ́ turn down ìlú Ògbómọ̀ṣọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run nígbà fún yín. Adẹ̀kí kábíyèsí wa náà pẹ̀lú sùúrù tí wọ́n ń ṣe látijọ́ yìí, tó já sí pé tó yẹ pé wọ́n bá ṣe sùúrù ni láti ìgbà tí arákùnrin burúkú yìí tó ti sọ lórí ẹnu ara rẹ̀, tó sọ pé Ògbómọ̀ṣọ́ ti dúró lórí gun powder, Ògbómọ̀ṣọ́ ti dúró lórí gun powder, a little kíní báyìí, little strike báyìí yóò explode ni. Àwọn ìjọba kankan, kò sí anybody kankan tó jẹ́ ní security personnel kankan tó gbégbèsè lórí nǹkan yẹn. Àwọn wèrè tán ń jáde láti wò jáde káàkiri yìí, kò sẹ́nìbọ̀dì tó bá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó mọ̀ sọ yóò mọ̀ dáa. Ṣé ó lè jẹ́rù bàbá rẹ? Ó lè jẹ́rù àwọn tí àwọn bàbá rẹ ló pilẹ̀, bàbá rẹ lè lórun l'Ógbómọ̀ṣọ́ kó ló wà lórí gun powder, kó ní little strike ó máa explode ni. Ṣé ó lè jẹ́rù bàbá rẹ kó ní kó máa lè explode ni? Àbí tó bá explode, àwọn tó níyàn bẹ́ẹ̀, tó ní bàbá bẹ́ẹ̀, tó níyàn bẹ́ẹ̀ tó wà l'Amẹ́ríkà, ṣé àwọn kọ́ ni ọ̀fọ́ tí wọ́n kọ́ ní òjẹ́ bọ́ tí òun bá ti ní nǹkan kan Tẹ́ ẹ̀ lókun, tẹ́ ẹ̀ ní kẹ̀kẹ́ bẹ̀ tó yẹ pé àfọ́mọ́ àti àbútẹ́ rẹ̀ pé anything little stride nísìn ọ̀sà lọ́wọ́ múra ni ní ó ṣẹlẹ̀. So why tó ní mo sọ pé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder? Ṣé ìbá ṣe pé ẹ̀yin ẹ ní another things pẹ̀lú ìlú tí olóúnjẹ máa ń lé lórí? Because àwọn kí wọ́n ti pé yẹ ká máa wòye lé lórí tí Yorùbá ní ẹni evil agenda ń bẹ̀ ni. Ṣé ìyá ẹ̀ lè wà ní Ògbómọ̀ṣọ́, kí bàbá rẹ̀ lÓgbómọ̀ṣọ́, kó ní ẹbí, ọ̀rẹ́, kó ní àwọn family tán ti pẹ̀ka kiri lÓgbómọ̀ṣọ́, kó ló wà lórí gunpowder, kó ní a little strike báyìí máa explode ni? Kẹ́ni a sọ̀rọ̀ yẹn títí kò sí anybody tí ó rí nǹkan kan yé sí. Bàbá Kúnlé Sanni tó ń tẹnu wátawàta tẹ̀lẹ́lẹ́ Ìbàdàn, tó ń tẹnu wátawàta nísìn, tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń tẹ́ pé ọ̀rọ̀ dá sí wọn lẹ́nu. Gbogbo ọ̀rọ̀ yẹn wà, wọ́n rí kí ni impact wọn lórí ẹ̀, kí ni wọ́n ṣe? Ǹjẹ́ wọ́n wá s'Ògbómọ̀ṣọ́ láti wá make verification? Èyí tí wọ́n tún wá ṣe níbẹ̀ ni pé if anything bá ti wá jáde l'under Muslim community ní Ọ̀yọ́ State, instead tẹ́ fi lọ resolve tó ní òun lẹ́tùn wá gbé wá pé wá give lecture, òun lẹ́tùn wá gbé wá pé wá ṣe àdúrà. Kí lẹ́ fi yẹn ṣe? Ṣé ẹ fẹ́ máa fi ìmáàmù yẹn fẹ́ máa fi tẹ ọba mọ́lẹ̀ ni? Ṣé ẹ fẹ́ máa fi tẹ kábíyèsí, ẹ fẹ́ máa fi tẹ̀ mọ́lẹ̀, ẹ fẹ́ máa fi jẹ́ kó mọ̀ wípé ẹ máa fi impress wọn ni? So now nísìn ọ̀rọ̀ wá yí padà tán nísìn, wọn kálukú wá ń sọ̀rọ̀ bàtà bẹ́ẹ̀ tó bọ̀rọ̀ sọ. Tẹ́ bá sọ pé ẹ mọ̀rọ̀ sọ, àwọn tó mọ ọ̀rọ̀ gbọ́ ju tiyín lọ wà o. Àwọn tó mọ ọ̀rọ̀ gbọ́ ju tiyín lọ wọ́n wà o, because àwọn tó jẹ́ òdodo ọ̀rọ̀ àbá lọ́dọ̀ yín. Tábà bá lọ́dọ̀ yín ni a ti rí tẹ́tí gbé kámẹ́rà sójú dájọ́ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ rẹ o, kábíyèsí ìṣẹ́ ní àrífín o, àpèrè wọn lóyìn stọ́ ẹ̀ sórí ipò yẹn. Ẹ̀kejì, báwo ló ṣe mọ sọ pé Ògbómọ̀ṣọ́ wà lórí compound? Ọ̀rọ̀ yẹn pọ̀ jù ẹ lọ náà. Bí ìṣe bá yí pé gbogbo yín tẹ́ ń support ẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá sọ tọ̀rọ̀ yẹn, ẹ̀ ń try láti fẹ́ gang up, ẹ ní nǹkan tí ò da. Ṣé èèyàn kan lè tẹ ìmáàmù Ìbàdàn lójúmọ́lẹ̀ kẹ́ mọ́ wojú ẹ̀? Àbí ìmáàmù Ìbàdàn, no matter bó ti wù kó rí, mọ̀ pé kò sí ẹ̀ lẹ́ẹ̀bà ṣẹlẹ̀ rí láyé, torí pé ó ní bí wọ́n ṣe máa ń yan ìmáàmù nìbàdàn. Ẹni tí ó jẹ́ ìmáàmù Ìbàdàn yóò ti lọ́kọ́ lọ rólé fún mọ́gàjì. Mọ́gàjì ò ní padà lọ di ìmáàmù. So àwọn tí wọ́n wá di mọ́gàjì yẹn tó yẹ pé wọ́n ti make verification, ilé ìṣẹ̀ ti sọ fún yín gan pé ẹ lọ gbìyànjú, ẹ lọ wò dáadáa o, kẹ́tọ́ torí tó bá fi lè di, tí ó bá lè kàn, òun náà ni ó padà di ìmáàmù o. Wọ́n ti make verification. So ìmáàmù yẹn wá tó bẹ́ẹ̀, no matter how bó ti wù kó pé wọ́n ṣe fi sọ́ndà everything selection tí ò sí jà láàrin ọba, láàrin àwọn ìmáàmù, tó tó bẹ́ẹ̀ láti máa rí kábíyèsí number one gbogbo ilẹ̀ Ìbàdàn kó mọ rí wọn fín, káwọn Ìbàdàn dẹ́ gbẹnu tì kán mọ wòran, torí pé ò pé Ìbàdàn fẹ́ẹ̀ wọn tó Ògbómọ̀ṣọ́. So ìyẹn ló ń fà tó yẹ pé wá wò pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní right láti máa wọ́ ọba Ghandi túrú àtàwọn èèyàn kan máa sọ pé àwọn pọ̀ ọba Ghandi, kẹ́yìn dẹ́ wòran, kẹ́ bá wòran, kẹ́dẹ̀ mọ́ sọ̀rọ̀ kan in case of pé torí pé ó ti jẹ́ Muslim bíi tiyín. So tí èèyàn bá rò tọrọ lẹ tí ìbá ti sọ, ẹni tí ò tó lọ́jọ́ orí náà ní òwò náà túrú sẹ́yìn lè gbarú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo kiri, gbogbo àwọn mufti tó ń pariwo kiri, sáwọn lè gbarú ẹ̀? Káwọn ọmọ òwò tó jójúlówó kan wá dákẹ́, kán ní ìmáàmù mọ́ rọ́bà fín lọ sójàre, kò sí tí ó ṣe fún ọ, kán tó á mọ fún bákọ̀. So n tí ò bá ti kàn yín, ẹ má dá sí i. N tí ò bá ti kàn yín, ẹ má dá sí i. Tó bá já sí pé ọba tí yín kì í láṣẹ lórí gbogbo anything tó bá fẹ́ ṣe nìbàdàn, bí kò rí bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ìdálù ìṣèlú Ọ̀yọ́ sì tó jọ pọ́nkálukú pọ̀ mọ̀ pé bóyá bóyá nìsín nígbà tán bá split ẹ̀ yín wò tẹ́mọ̀ acclaim wọn ò tó pin nísìn, yóò dá dúró, Ìbàdàn ó dá dúró. Wọn ká kó àwọn tẹ ńgbẹ́ bá wàhálà tẹ bá tó ká dálẹ̀, ṣé ẹ padà wá lọ sọ pé àkàn tó di pé wọ́n split ẹ, ẹ fẹ́ lọ tún ṣe padà ní. A ní láti apply wisdom náà.